Yorùbá yẹn ṣe èèyàn rí. Ẹ̀gbọ́n tí mo wí ní abápẹ́ta lórí ẹgbẹ́ mi ni Yorùbá yẹn ṣe èèyàn rí. Wọn ní bá ń bá ń jà.
Bíi kákúkọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ṣe wí nu?
Bẹ́ẹ̀ni.
Bá ń bá ń jà.
Bíi kákúkọ́.
Lókè lọ́dọ̀ ti wa nílẹ̀ Haúsá lọ́hùn, bẹ́ẹ̀ à ń bá ń jà, ẹnìkan kú fẹ́nìkan ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí bìlífù táyé jọ́hún tá a níwọ̀n yẹn kò sọ́nà ń bẹ̀ mọ́. Kò sọ́nà àwọn alálẹ̀ ilẹ̀ yìí tá alálẹ̀ ilẹ̀.
Deceiving yourself if you don't know that you are oníṣẹ̀ṣe by default. Tó bá sọ wípé oníṣẹ̀ṣe ní àbí ìṣẹ̀ṣe ní, you are a Yorùbá person. Nǹkan táwọn bàbá ńlá bàbá ẹ̀ ń ṣe láti bẹ̀rẹ̀ nìyẹn. Everything about you is ìṣẹ̀ṣe: your food, your clothes, everything, the blood that runs in your vein, oníṣẹ̀ṣe ni ẹ́. The spirituality aspect of ìṣẹ̀ṣe is what you may not practice, which is not compulsory and which is not going to send you to any hellfire or heaven if you do it. Bàtà títí di ọ̀la, Mike Bámilóyè sì ń ba ìrandíran Yorùbá jẹ́. Ó sì ń ba ìrandíran káàárọ̀ oòjíire, ó sì ń bàjẹ́. Ẹ̀yin wèrè aláìlójútì, aláìlọ́pọlọ, gbogbo ẹ̀yin tẹ́ wá sórí comment section mi lẹ́ni torí pé mo share post Bishop Andrew, torí pé mo share post Bishop Andrew lórí pé wọ́n sọ wípé okay, Israel kọ́ ni Jésù ti wá, Palestine. Why can't you go and make your own research and come and give me a counter? Fi mú èmi tí mi ò fi hate àwọn ọmọ tèmi, èmi tí mo jẹ́ èèyàn ẹlẹ́ran ara, tí mi ò fi hate àwọn ọmọ mi, tí mi lè fi hate kan fún kan. Ẹni tẹ́yìn wá pè ní God, tó yẹ kó jẹ́ role model fún yín, tó yẹ kẹ́ máa wò ṣe é ṣe, ó wá ó lóun hate àwọn kan, òun kórìíra èèyàn kan, òun dẹ̀ ló dá àwọn méjèèjì. Mo ní ẹ̀gbọ́n, ẹ̀yin náà ẹ̀ wò.
Kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lọ́lọ́kan òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ button kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ, ẹnì tó níbẹ̀.
So ẹ̀yin àgùntàn, ó dà pé ó tójọ́ mẹ́ta yín. Ó dà pé mo ní àwọn new new àgùntàn lórí page mi, so I believe pé ẹ join page mi torí ẹ rò pé Allah àti Muhammadu ni mo ní problem pẹ̀lú. Ẹ dẹ̀ ẹ ṣe mistake o. Èdè kaba kọ, èdè kaba. Oh, èdè kaba. Oh really? Okay, that's good. Èmi ò mọ, èmi kàn sí èdè tèmi nìyẹn o. So ẹ join page mi, ẹ follow me because ẹ ní problem pẹ̀lú Allah àti Muhammadu as àgùntàn tí ẹ̀yin jẹ́. Ṣó ti yé yín? Why are you being a fool? Okay, continue listening to me, you will know bóyá ìwọ ni fool àbí èmi. Now, so ẹ believe wípé Allah àti Muhammadu nìkan ni mo ní problem pẹ̀lú, torí èmi ò ní problem pẹ̀lú ẹ̀yin as a people, as a Yoruba people especially. Ẹ mọ̀ pé mo máa ń sọ fún yín, yes, it's been long. Bàbá mi Prince òkè yín ni ò jẹ́ ká rókè ọmọ busy ni. Ẹ dẹ̀ mọ̀ pé ìgbà tó bá wà convenient fẹ́mi, except àwọn irúnmọlẹ̀ tó bá ṣáà ń disturb mi pé I just have to come out, I will do it out of my inconveniences. So ẹ má bínú kó tó jọ mẹ́ta. Now, as I was saying, so ẹ mọ̀ wípé mo ní problem pẹ̀lú ẹ̀sìn àjòjì generally, àti Kiriyó àti Islam. Mi ò ní problem pẹ̀lú ẹ̀yin tẹ̀ ń ṣe because you people are just ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. Let me put it that way. Ẹ mọ̀, a lot of you lẹ wà innocent and ẹ mọ̀ nǹkan tẹ̀ ń ṣe. A lot of you lẹ wà ní under ìkónilẹ́rù àwọn olórí ẹ̀sìn ní Nàìjíríà, àti pásítọ̀ àti àfáà, tó jẹ́ wípé kò ń ṣe ojú lásán ló fi kó yín lẹ́rù, ọpọlọ. Ṣó ti yé yín? Ṣó ti yé yín? Mo ń bọ̀, ẹ jẹ́ kí n ban idiot yìí kó má distract me. You can just be watching. I'm not ready to be distracted by you. So tá bá wá ń sọ̀rọ̀ nípa Islam, ẹ̀yin ẹrú, ẹ̀yin àgùntàn Israel, inú yín máa máa dùn, ẹ máa ṣe ẹ show, ẹ máa bu. Ẹ ti rí èèyàn tó ń support yín. Do I look like a Christian to you?
Ṣé mo dàbí mo jọ Kristẹni fún yín, àbí ìgbà tẹ wá join page mi, ẹ lọ́pọlọ láti lọ check àwọn previous shows tí mo ti ṣe? Èmi yìí, mo ti challenge Jésù tí àwọn ará yín tí wọ́n sọ pé Jesus will arrest you, Jesus will arrest. Mo dẹ̀ challenge Jésù, mo dẹ̀ fún ní ọjọ́ pé tí kò bá arrest mi, kò ní yẹ bàbá ńlá kú bàbá ńlá Jésù àtàwọn tó gbé wá fún wa ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Kò séyìí tó kàn mí pẹ̀lú Nàìjíríà, because Nigeria is fake. Nigeria is a fictitious country. Nigeria is a scam. There was nothing like Nigeria láyé ìgbà àwọn bàbá wa. Àwọn òyìnbó tó wá mú yín lẹ́rú, tí wọ́n gbé ẹ̀sìn òfò àdánù yìí wá fún yín náà, àwọn náà lọ so gbogbo yín pọ̀ lọ́pọ̀ yín ní Nigeria. So when I'm talking, I will focus on Yoruba people, torí àwọn Igbo náà àtàwọn other tribes, àwọn náà ti ń dìde, wọ́n ti ń jí, ọpọlọ wọn ti ń ṣí. Àwọn náà dẹ̀ ṣe kí ni, wọ́n ń jà fúnra wọn. Tẹ́ bá lọ sórí platform àwọn Igbo, èdè wọn náà lọ́ fi ń sọ, tí wọ́n fi ń tú àwọn èèyàn wọn lọ́pọlọ sílẹ̀, àti other African countries, not only in Nigeria. So kóníkálùkù kó di kíni, kó di ọmú ìyá ẹ̀, òun là ń ṣe. Ìtorí ẹ̀ mo ṣe sọ pé tí bá ń sọ̀rọ̀, àwọn Yorùbá ni mò ń bá. Ìtorí ẹ̀ ni mo ṣe ń try as much as possible láti máa fi èdè mi bá yín sọ̀rọ̀. Ṣó ti yé yín? So ẹ̀yin tẹ́ wá jẹ́ òpònú amukumẹ́kọ̀ọ́, tẹ́ ẹ̀ ní ọgbọ́n, tẹ́ ẹ̀ ń wá sórí comment section mi, tẹ́ ẹ̀ ń sọ fún mi pé torí pé mo share post tí mo sọ, tí wọ́n fún yín ní information, instead of you guys to go and sit down and make research and come with a counter research pé, "Ah, what you said is wrong o," ẹ bọ́ sórí under page mi, because you guys are so so ignorant. Ẹ ní ọpọlọ, ẹ lè ronú. Wọ́n ti kó ọpọlọ most of you, wọ́n ti kó yín sábẹ́. You have been brainwashed with religion. Religion ti bayé yín jẹ́. You can't think well for yourself. Our pastor say, our pastor say ti bayé yín jẹ́. Àwọn pastor yín tí wọ́n ń ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn gọ́ọ̀mẹ̀ntì yín tí wọ́n ń ba Nàìjíríà jẹ́, táyé ọ̀pọ̀lọpọ̀ nínú yín fi bàjẹ́ títí dìsìn. Ẹ jókòó kẹ́ ẹ ronú yín. You are doing something literally without making your own research to know whether what you're doing is correct, because you met your parents. Ẹ jọ̀ọ́, ẹ fún mi one second, let me put it on do not disturb. Mo ti gbàgbé, because mi ti ẹ̀ plan pé mo fẹ́ ṣe any show lẹ́nìí. You didn't sit down and think pé okay, nǹkan tẹ́ ẹ bá lọ́wọ́ àwọn ìyá yín àtàwọn bàbá yín tí wọ́n bí yín síbẹ̀, you want to do your own research to know bóyá nǹkan tẹ́ ń ṣe pẹ̀lú gbogbo nǹkan tí ò make sense nínú ìwé méjèèjì tí wọ́n kó wá fún yín nínú Bible, gbogbo oríṣiríṣi contradiction. Nísìnyí, mo wá announcement mo wá ṣe fún yín. I am going to be taking break a little bit on Allahu àti Muhammadu. Olówó Èkó, MS Baba, Àkànbí Ọlọ́ba, they are enough for Allahu and Muhammadu. When they do their show, I will share it on my page, but me, I'm going to be coming out to be doing show and be reading out all the contradictions and lies tó wà nínú Bible yín. Màá wá máa kà jáde fún yín, màá máa analyse ẹ̀ fún yín, màá máa béèrè question lọ́wọ́ yín, because I did not face you. Mi ì bá yín wí, mi ì dárúkọ èèyàn kan specifically. Àwọn pásítọ̀ yín, àwọn wòlíì yín, àwọn reverend yín, àwọn bishops yín, wọ́n ti bà ìṣẹ̀ṣe jẹ́, nǹkan tó jẹ́ orírun tiwa, for years, because àwọn bàbá yìí, torí pé wọ́n jẹ́ onísùúrù, torí pé wọ́n máa ma sọ wípé àwọn ọmọ wa náà ni, ẹ fílẹ̀, ọmọ wa náà ni, títí tí wọ́n fi lajú wọn lẹ̀ báyìí, tí gbogbo ẹ̀ fi bàjẹ́ pátápátá títí di ọ̀la. Mike Bámilóyè sì ń ba, ó sì ń ba ìrandíran Yorùbá jẹ́, ó sì ń ba ìrandíran káàárọ̀ oòjíire, ó sì ń bàjẹ́. Ẹ̀yin wèrè aláìlójútì, aláìlọ́pọlọ, gbogbo ẹ̀yin tẹ́ wá sórí comment section mi lẹ́ni, torí pé mo share post Bishop Andrew, torí pé mo share post Bishop Andrew lórí pé wọ́n sọ wípé okay, Israel kọ́ ni Jésù ti wá, Palestine. Why can't you go and make your own research and come and give me a counter result? You now came to my page, you now say you better stay away from the Christian. Kò ní da fún yálà ya bàbá ńlá kú àwọn tó gbé mi ní ṣépè fẹ́yìn, because most of you, your brain is not working anymore. Tí bá ní kí n máa ṣépè fún yín, ó dàbí ẹni pé mò ń ṣépè fún bí ẹmọ wèrè téèyàn bá ti, àwọn tó ya wèrè. Mi ì dẹ̀ fi yọ anybody. Ẹni tó bá ti ní àrùn ọpọlọ, they don't know what they're doing anymore. Ìjọ tí ojú wọn bá là báyìí, wọ́n máa ma wo ara wọn pé, "Ah, ṣé mi lélẹ̀? Kí ló dé tí mo ṣe wọrú aṣọ báyìí? Ah, kí ló dé tí mo ṣe rí báyìí? Irun mi ṣe wá rí báyìí?" Bó ṣe máa ma rí nìyẹn.
Because kò wà conscious of wípé òun ti ní mental problem. So irú condition tí ẹ̀yin wà nìyẹn, irú condition tí anybody tó bá pèrè ẹ ní ọmọ káàárọ̀ oòjíire. Unfortunately, I have people, a lot of people that are very important to me, and they are still doing this religion. But let's call a spade a spade. Òótọ́ ọ̀rọ̀ òní ní ká má ṣe òun. Sit down. There was one of my cousin, he's a big cousin to me. Ọkùnrin ni wọ́n, he's a pastor. Bóyá Redeem ló ń lọ. And I will give you a scenario. He thought that he could talk to me to come back to Christianity. Torí èmi, Christian ni mo ṣe for over 30 years of my life tí mo bá àwọn parents mi ṣe. Èmi, ìgbà tí mo dàgbà tán, tí mo kí n tó tiẹ̀ kúrò nínú ẹ̀sìn àjòjì ni mo ti máa ń béèrè oríṣiríṣi question táwọn pásítọ̀ yẹ ò lè dá mi lóhùn. I know my cousin was trying to convince me pé kí n fi ìṣẹ̀ṣe lẹ̀, kí n padà wá sí Christian. I now ask him a question. Mo ní, "Ẹ̀gbọ́n," mo ní, "ṣe bẹ́ẹ̀ bímọ? Mo mọ̀ pé bímọ bíi méjì àbí mẹ́ta." Ó ní bẹ́ẹ̀ ni. Mo ní, "Èwo lẹ like jù nínú gbogbo àwọn ọmọ yín?" Ó ní, "Ah, kò sí èyí tóun like o, even though tóun bá ní èyí tóun like." Ẹ̀gbọ́n mi yẹn máa ó máa ń wo show mi dáadáa, yóò mọ, á máa gbọ́ mi báyìí bí mo ṣe ń sọ̀rọ̀. Ó ní if there's anyone tóun bá like gan, kò òun ò possible láti fi hàn wọ́n pé eléyìí lòun like. Mo ní, "Á dáa fún yín." Mo ní, "Ẹ̀jọ́, kí ni ó ṣe God yín, Yahweh àbí Jehovah lẹ fẹ́ pè, tó fi jẹ́ wípé wá sọ wípé èèyàn lóyún sínú, Rebecca lóyún sínú, ó lóyún Isaac and Esau sínú, Isaac and Jacob, Esau, sorry, Esau and Jacob sínú. Ó wá ń sọ fún Bible God yín, wá ń sọ fún wa nínú Bíbélì wípé òun love Isaac, òun love Jacob, but òun hate Esau. Ẹ dákun, ọmọ tí ò tí ì mọ̀ kankan, tó jẹ́ wípé òun kọ́ ló fi rẹ̀ sínú ìyá ẹ̀, ṣé God tẹ́yìn fẹ́ máa wò as a role model yín? Mò ń sọ fún cousin mi nìyẹn o. Kí ni Esau ṣe fún God tí God fi hate ẹ̀, tó fi love Jacob? Mo èmi bí mo bẹ́ẹ̀ ṣe wà yẹn, in case ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ̀, ìyá àbèjì ni mí. Mo ní ìbejì ọmọkùnrin méjì. Kò dẹ̀ sí nǹkan kan tó lè fi mú mi hate kan kí wọ́n á like kan. I love both of them equally. I cannot afford to leave any of them. Nǹkan tó fi mú èmi, ẹ káàbọ̀ ẹ̀yin bàbá mi, bẹ ṣe ń wọlé, mò ń rí yín, omi ìkọ̀fẹ́ wà distracted ni. Thank you so much. I greet all of you. Nǹkan tó fi mú èmi tí mi ò fi hate àwọn ọmọ tèmi, èmi tí mo jẹ́ èèyàn ẹlẹ́ran ara, tí mi ò fi hate àwọn ọmọ mi, tí mi lè fi hate kan fún kan, ẹni tẹ́yìn wá pè ní God, tó yẹ kó jẹ́ role model fún yín, tó yẹ kẹ́ máa wò ṣe é ṣe, ó wá ó lóun hate àwọn kan, òun kórìíra èèyàn kan, òun dẹ̀ ló dá àwọn méjèèjì. Mo ní, "Ẹ̀gbọ́n, ẹ̀yin náà ẹ wò ó." That my cousin could not give me a reasonable response. He couldn't say anything. He couldn't defend it. You guys don't use your brain, like, for real? Because I put something on my page and you came out and you started giving some stupid comments under my page. Really? You cannot sit down and think and go and make your own research and come back and counter me? Ìtorí ẹ̀ la mo ti sọ fún yín wọn láyé ayé Nàìjíríà ò lè dáa, kì í ṣe pé because in as much as àwọn olórí ẹ̀sìn tó ti kó ọpọlọ yín sábẹ́, they are still continue to do gbogbo wọn. Wọ́n recently la tún gbọ́ pé money laundry, àwọn ló ń bá àwọn ìjọba, ló ń bá wọn launder owó wọn káàkiri. Ẹ̀yin ẹ máa jìyà kú ni. Ṣe ẹlẹ́ẹ̀fẹ́ gbọ́ ẹni pé ìyà yẹn ló mú mi yó fún yín? Mo mọ̀ pé àwọn míì wà nínú yín tó jẹ́ pé pásítọ̀ ni yín o, tẹ́yìn náà aspire láti dàbí Adébóyè àti Oyèdépò. Mo mọ̀ o, mo mọ̀ pé pot yín lẹ̀ ń dù, kókó ọbẹ̀ yín lẹ̀ ń dù, ṣó ti yé yín? Ṣùgbọ́n ẹ ti fail. You came at the wrong time. You came so late because you will never get there. We will continue to expose you people and expose all the lie. I will edit the caption later. Ẹ má bínú, mo ṣe rush rush ni, mi mọ̀ bóyá mo ṣe mistake, but I will edit it later. Thank you so much, Ọláyẹmí Felix. This you came in the wrong time because we will continue to expose you and your lies. Ẹ̀yin fake pastor, ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ aspire láti di Oyèdépò, tẹ́ ṣẹ̀ṣẹ̀ aspire àti di Adébóyè, tẹ́ ẹ̀yin aspire, gbogbo àwọn big big ones yín tó wà lókè, àwọn yẹn ti lè jẹ lọ.
Ṣùgbọ́n àwọn gan, gbogbo nǹkan tí wọ́n fi ọjọ́ àárọ̀ wọn kó jọ, tí wọ́n fi ọpọlọ ọlọ́pọlọ tó dè mọ́lẹ̀, àwọn owó onírú, owó oníyọ̀ tí wọ́n kó jọ, ẹlẹ́dàá àwọn tó lò, including ẹ̀yin tẹ́ ń wò mí, tẹ́ tí ẹ̀ ń wá sí under comment section mi, tẹ́ wọ́n ń sọ̀sọ̀kúsọ torí yín ò pé, tó jẹ́ wípé ẹ̀ mọ nǹkan tẹ́ ń ṣe mọ́, ẹlẹ́dàá yín á dá fún wọn. Gbogbo nǹkan tó ti kó jọ yẹ kò tó Elédùmarè, kò tó parẹ́ lọ́jọ́ kan, because wọ́n believe pé àwọn ti jẹ lọ. So torí show yìí ò ní gùn jù, so nísìnyí ẹ gbáradì. Ọlọ́run, kódà kó jẹ́ 10 minutes ni màá máa jáde. Ṣé bá sọ pé mò ń wá fame àbí mò ń wá, mo fẹ́ trend? Ọlọ́run, tí ẹ̀dùn ọ̀nà tí mi bá fi Jésù trend, kí ni mo gain? Tí mi ò bá fi Yahweh, Yahweh mùjẹ̀mùjẹ̀ nínú Bíbélì, Yahweh àti Allah, tẹ́ bá wò wọ́n, ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n. Ìwọ ló lajú ẹ lẹ̀ títí tí àwọn, according to irọ́ òṣì tó kọ sínú ìwé fún yín o, tó lajú lẹ̀ tí àwọn ọmọ Israẹli tó fi lọ sí Egypt. Ó lajú ẹ lẹ̀ tí wọ́n tó fi claim wípé wọ́n ṣẹrú. Irọ́ ni o, gbogbo ẹ wá, ẹ jẹ́ ká máa sọ bó ṣe wà nínú ìwé wọn tó fi ṣẹrú. Ó wá dé nígbà ó wá ní pé ó fẹ́ yọ wọ́n kúrò nínú oko ẹrú, àbí? Títí tó fi la Red Sea fake tó lò là, tó ní pé kí Mósè là, tó là, tó kó wọn kọjá ń bẹ̀, àbí? Wọ́n wá kúrò ní Red Sea tán. I was a Christian. Ó easy fún mi láti ṣe show nínú ní as a Christian ju kí n ṣe show as Islam lọ. I was little when my parents converted from Muslim to Christian. So mo kéré, mi ò lè má mọ a lot about Quran, but Bible, Ọlọ́run, mi ní láti ṣì máa sọ gbogbo story yẹn fún yín lórí. Mo lè má mọ bí tó and bọ̀sibọ́sí. This time around, I have a backbone. Mo léèyàn tí mo ti pọ̀n sí lẹ́yìn báyìí, tó jẹ́ pé tí n bá ní ìdí verse kan nínú Bible báyìí, kò nídìí láti lọ wò lẹ́ẹ̀mejì, ó máa fún mi ní lẹ́sẹ̀kẹsẹ̀. So ẹ má worry, mo dira wá fún yín gan. Seriously, mo dira fún yín. Jésù àti Yahweh àti Jehovah yín àti gbogbo fake fake fictitious story tí ó kún nínú Bíbélì yìí, òun la máa ṣe ń sìn. Allahu and Muhammad is going on break. Mo ti hand over àwọn yẹn fún MS Baba Àkànbí Ọlọ́ba, Olówó Èkó àtàwọn yòókù. Màá máa ṣí ẹ tó bá ti post ẹni tí ẹ máa rí lórí péjì mi náà, ṣùgbọ́n èmi màá wá máa jáde fún Jésù. Gbogbo òṣì orí burúkú tí Mike Bámilóyè ń ṣe, ojú yín fọ́ ẹ̀rí. You hypocrites, ẹ̀yin alábòsí. Gbogbo òṣì tí gbogbo àwọn pásítọ̀ yín ń ṣe against ìṣẹ̀ṣe, ẹ̀rí. Ìkan ló kọrin lọ́jọ́ kìíní àná tí mo ṣe ṣòlè lórí tí gbogbo yín fẹ́ kú, tó kọrin tó sọ pé ẹ jẹ́ rántí orin yẹn o. Kì í ṣọba bíi Jésù tí mo sìn, aláàánú mi ni. Jésù tí mo sìn, aláàánú mi ni. Ẹ máa gbọ́ o. Tẹ́ wèrè, àní wèrè ni gbogbo yín sẹ́, orí yín ò pé. Àwọn people yìí, they cannot do their thing without mentioning anything ìṣẹ̀ṣe. Kò possible, wọn ò lè tà ó. Ìṣèdọ̀ kó kọrin yẹn, tó bá fẹ́ kọrin yẹn, kó kọ́ neutrally, kó má fi gan. Ó wá sọ pé kì í ṣọba bí Ifá o, kì í ṣọba bí Ọ̀rúnmìlà, Jésù tí mo sìn aláàánú ni. So Ọ̀rúnmìlà àti Ifá kò ń ṣaláàánú. That's what you're saying invariably. Mo wá ṣe show sí ẹ, wá ń ké. Gbogbo yín pátápátá wá wá sódà comment section. Mo wá rí how gullible, how dumb, how stupid most of you are. You did not sit down to think about pé kí ló dé tí màá yìí máa kọ́kọ́ sọ̀rọ̀ pé ẹ kì í ṣọba bí Ifá. Kí ló dé tí ò ṣe sọ Jésù délẹ̀? Jésù ti dáràn. Bẹ́ẹ̀ ni, bàbá mi àkàrà ògùn, ẹ káàbọ̀. Jésù ti dáràn. Ọlọ́run ṣe Christmas period la wà. That is your Christmas gift. Gbogbo ẹ̀yin tẹ́ ń sunkún ní Christmas yìí, nǹkan tí máa fún Jésù yín jẹ. Ah, Jésù gan, ibi tó wà lọ́hùn, ibi tó wà lọ́hùn, níbi tó wà lọ́hùn gan máa mọ̀ pé yes, èèyàn kan dé fóun. Honestly, for your nonsense tẹ wá ṣe l' under comment section mi, tó jẹ́ wípé kò ń ṣe pé mo bú yín, fact la gbé jáde. And if you think it's wrong, bring your own. Fact check me tó bá wrong. So nísìnyìí, I am busy this period, but I will out of my busyness. Tó bá jẹ́ pé 10 minutes ní màmá mi dẹ̀ ní mi ní ṣe recorded video, live ní mo ṣe, torí èmi ò ní jẹ́ kí fóònù mi kú. Live la máa ṣe mí báyìí. Màá fún Jésù ní gbàgbó tó yẹ pé nílé ayé ẹ̀, tí wọ́n bá ní kó wá sí ilẹ̀ Yorùbá, á ní, "Ah, mi ò wá o." Ọlọ́run, nǹkan tó máa sọ nìyẹn.
So ẹ wá, màá wá wo nǹkan tẹ máa ṣe, màá wá wo nǹkan tẹ fẹ́ ṣe, torí ẹ lọ́pọlọ. Mi ò rò pé ọpọlọ ẹyọ kan wà. Ẹ̀sìn tó jẹ́ wípé ẹ jókòó rí kẹ́ bèrè pé kí ni origin kíní ẹ̀ ń gbọ́ káàkiri pé wọ́n gbé wá fún wa. Ẹ jókòó, ibo ló ti gbé wá? Kí ló dé tó ṣe gbé wá fún wa? Kí ló dé tó fi ẹnu bà títí wa, èyí táwa ní jẹ́, táwọn bàbá ńlá bàbá wa ní jẹ́? Kí ló dé tó ṣe tí wọ́n fi bẹnu fi bàjẹ́, tó fi wá gbé tiwọn lọ́gbẹ́? Gbogbo tí ń tọ́ wá ń fẹnu bàjẹ́ yẹn, wọ́n wá ń gbà lọ́wọ́ yín, wọ́n gbà lọ́wọ́ yín, wọn ò dánù o. Wọ́n wá lọ tọ́jú ẹ̀, wọ́n wá ń lọ tọ́jú ẹ̀, wọ́n wá lọ wá àwọn èèyàn tó máa ṣàlàyé bó ṣe máa lò fún wọn. Àwọn tó jẹ́ wípé àwọn ànẹ́fà shop, àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí náà, àwọn náà ń gbowó, wọ́n dẹ̀ ń ṣàlàyé ẹ̀ fún àwọn òyìnbó yìí. Wọ́n dẹ̀ ń mú àwọn ọgbọ́n àwọn bàbá ńlá bàbá tiyín, wọ́n fi ń ṣagbára. Àwọn tó jẹ́ pé gbogbo àwọn nǹkan tó jẹ́ ṣàgbẹ̀ lójú yòyò fún yín tí wọ́n ń gbé wá fún yín látòkè òkun, ọ̀dọ̀ yín ló ti ń gbé gbogbo raw material ẹ̀. Gbà tó jẹ́ wípé olè olójú kòkòrò aláìnítẹ́lọ́rùn òun ni yín. Ìtorí ẹ̀ nìkan tí yín ò ṣe ní wùn yín, ohun olóhun báyìí ló máa ń ya yín lára. Bàbá ẹ ló sìkì. Bàbá ẹ, kí lorúkọ ẹ? Mò ń bọ̀. Àbí ìyá ẹ, Adéjùmọ̀ John, Adéjùmọ̀ John, ìyá ẹ ló sìkì. Gbogbo "You are healed, you are healed in Jesus' name" tẹ́tí ń pariwo ní Nàìjíríà látijọ́ yìí, wèrè ló pọ̀ jù nù yín, because tó bá gbé picture ẹ jáde ń sì, tó gbé ti tèmi sẹ́gbẹ̀ẹ́, wá rẹ́ni tó sick nínú àwa méjèèjì. Ìlú òyìnbó tí wọ́n ti gbé ẹ̀sìn wèrè wá fún yín, wọ́n ti sọ wípé àní mi ní second phone, ó yẹ kí n máa play fún yín ni. Wọ́n láwọn ò fẹ́ gbọ́ anything called church. Ó sack èèyàn kan nítorí pé ó ń sọ̀rọ̀ Jésù, ó ń sọ Jésù. Ẹ̀yin wèrè, ẹ̀ lè jókòó kẹ́ ronú pé àwọn tó gbé kínní wá fún wa rè tí wọ́n ti ń reject nǹkan tó gbé wá fún wa, èwo wá ní tiwa? Ṣùgbọ́n gbọ̀rọ̀ mi dẹlẹ́rù nìyí. Bẹ́ẹ̀ ni bàbá mi Ọláìlú, ẹ káàbọ̀ sàbdádì mi, ẹ káàbọ̀. Jésù ti rógo, ayé Jésù ti ta nílé ayé Jésù. Tó bá tún rìn kiri, kò ní rìn débi táwa wà, kò ní rìn wá sí ìlú wa. Ó ní bọ̀dá kan tó fún mi ní láti January this year ló ti fún mi ní kíní, ó ní Jésù máa arrest mi. Mo sì ń dúró de. Elédùmarè ò ní pa wá, Elédùmarè aṣọ́wájú next year lọ. December ló fún mi, àti wà ní December already, but èmi máa wá fún ní the whole December. Tó bá di January 31st, máa wá sọ fún pé ṣé ó ti rí i pé shame on Jésù, Jésù ò rí mi arrest. Jésù tí ò lè gbára ẹ lẹ̀ nígbà tí bàbá ẹ̀ Yahweh tó fẹ́ fi ẹ̀jẹ̀ ẹ̀wẹ̀ lórí igi àgbélébù, torí mùjẹ̀mùjẹ̀ ní Yahweh kò lè ṣe. Níbo lẹ́yìn ti gbọ́ wípé ìkan nínú àwọn òrìṣà wa ẹ̀ tẹ́ bá fẹ́ bọ wọ́n? Ìtorí ẹ̀ ní wípé torí nǹkan táwọn wèrè tẹ́ ń tẹ̀lé, àwọn fake, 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 fake gods tẹ́ ń tẹ̀lé, torí nǹkan tí wọ́n ń ṣe, ẹ wá fẹ́ máa tì í lu àwa lórí. Ìpìlẹ̀ ṣe ń gbé oríṣiríṣi propaganda kiri. Àṣírí dẹ̀ ti tú, àṣírí ti tú. Kò sí kankan nínú àwọn òrìṣà wa àbáwọn irúnmọlẹ̀ wa, because a lè compare Olódùmarè pẹ̀lú Yahweh àti Aláwù. Olórí burúkú làwọn méjèèjì. Ìmọ̀ a lè compare àwọn irúnmọlẹ̀ wa pẹ̀lú wọn bọ́. Ẹ lè rí ibi tí wọ́n ní pé ẹ wá lọ bọ̀gún ọkọ ní ẹ mú èèyàn wá. Yahweh yín àti Aláwù yín náà ló ń mu ẹ̀jẹ̀ èèyàn. Ìgbà téèyàn fi odindi ọmọ bíbí inú rẹ̀ kan ṣoṣo, bó ṣe lágbára tó, bó ṣe lágbára tó, ẹ̀ṣẹ̀ tí ìyáláyà bàbá ńlá kú yín ò ṣẹ̀ tí wọ́n tì sí yín lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe wà yín sí, wọ́n ní pé inú ẹ̀ṣẹ̀ ni wọ́n bí yín, inú ẹ̀ṣẹ̀ ni wọ́n lóyún yín. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe máa bí yín inú ẹ̀ṣẹ̀? Ẹ̀ jókòó kẹrò ọmọ ọlọ́mọ, ọmọ kékeré tí ò mọ̀ kankan, ẹ̀jẹ̀ tó jẹ́ wípé ẹ̀jẹ̀ ló dàpọ̀ mẹ́jẹ̀ tó fi di ọmọ, iṣẹ́ ọwọ́ Olódùmarè. Ọwọ́ àbí tán, ẹ wá sọ pé nínú ẹ̀ṣẹ̀ ló ti bí, pé Jésù olórí burúkú kan tí wọ́n rán níṣẹ́ kó wá kú fẹ́ṣẹ̀ yín, ó kú fún ẹ̀ṣẹ̀ yín. Gbà kò sí nǹkan tí Yahweh bàbá ẹ̀ lè ṣe láti pa ẹ̀ṣẹ̀ yín rẹ́ ju kó mu ẹ̀jẹ̀ Jésù ọmọ ẹ̀ lọ. Ẹ̀ẹ́dẹ̀ jókòó kẹ́ ronú. Ẹ wá ní Jésù pẹ̀lú bó ṣe wá kú fẹ́ ẹ̀ṣẹ̀ yín yẹn náà, kò ń ṣe pé bóyá ẹ̀ṣẹ̀ yẹn ti lọ náà automatically o, ẹ̀ sì ń ṣẹ̀ o. Ẹ jókòó, ẹ wò pé àwọn òyìnbó tó ń gbé kinní wá fún yín, wọ́n gbé yàláyà yín àti àwọn bàbá ńlá kú yín, wọ́n gbé wọn ní gógó ni. Ẹ tún wá máa defend the undefendable níbi tí ojú làdé yìí in this century, táwọn tó gbé kinní wá fún yín, Tí wọ́n ti sọ pé àwọn ò fẹ́ mọ́, àwọn ò fẹ́ mọ́, ẹ máa lọ. Ẹ̀yin ìgbà ẹlẹ́yìn wá gbé sórí. Ayé gbogbo yín ò tí ẹ̀ tí rí nǹkan kan, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ebi ló ń pa mọ́nàmọ́ná kú. Ìgbà tébi bá fẹ́ pa yín kú, under ibi tí wọ́n di ọpọlọ yín mọ́ yẹn, ó máa tú fúnra rẹ̀. Ìgbà yẹn ojú yín á wá là. So ẹ lọ gbáradì, ẹ lọ gbáradì. Jésù ti rógo, Jésù ti rógo. Má dẹ̀ máa béèrè ní in form of question, kẹ́ wá máa fún wa ní answer. Ṣùgbọ́n wèrè ara yín ò lè rí answer. Even Bíbélì tẹ́ ń gbé kiri ẹ̀, most of you ò mọ̀. So àwọn nǹkan tẹ́yìn ò mọ̀, ẹ̀yin, àwọn nǹkan tẹ́ ẹ̀ mọ̀ táwa mọ̀ nínú Bíbélì, àwa máa tú fún yín, ọpọlọ yín àwa máa ṣí. Kí n tó lọ, mo sọ wípé mi fẹ́ pẹ́ lórí show yìí, mo wá fẹ́ fún yín lẹ́yọ kan kẹ́ lọ ṣe research lórí ẹ̀. Justice for Joseph, bàbá stepfather Jésù. Ṣé mọ̀ pé ọmọ àlè ní Jésù? Àbẹ́ ẹ̀ mọ̀? Nílẹ̀ Yorùbá, tí obìnrin bá gbé oyún wá láti ibì kan tí ò kì í ṣe ọkọ tó fẹ́ ló fún lóyún, ọmọ tó bí yẹ, ọmọ àlè ló máa pè é, àbí? Ṣé tí mọ̀ pé ọmọ àlè ní Jésù báyẹn, àbí ọmọ àlè kọ́? Ọmọ àlè ni. Wọ́n parọ́ fún yín póyún ẹ̀mí mímọ́ ni. Irọ́ tí wọ́n pa fún yín nìyẹn. Ṣùgbọ́n as far as we are concerned, nílẹ̀ Yorùbá, ọmọ àlè ni, torí Joseph òun kọ́ ló fún Mary ní oyún yẹn. Ṣé wá rí Joseph tó jẹ́ ọkọ Mary tó gbé oyún ọmọ àlè wá fún? Ṣé mọ̀ pé orúkọ bàbá méjì ló ní nínú Bíbélì? Àbẹ́ ẹ̀ mọ̀? Ọ̀tọ̀ ni bàbá tó bí nínú different different account tí wọ́n ti sọ genealogy ẹ̀. Mo wá fún yín l'assignment ẹ̀ kárí láyé yín, bóyá lẹ mọ̀ pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn exist. Ẹ lọ sínú Bíbélì, kẹ lọ bá wa wo orúkọ méjì ọ̀tọ̀ọ̀tọ̀ tí ó bí Joseph ọkọ Mary, kẹ wá jáde wá, kẹ wá sọ fún wa pé èwo ni bàbá Joseph nínú méjèèjì o. Justice for Joseph, torí àríbì kan tí wọ́n ti sọ pé ìkan nínú wọn ó adopt Joseph ni bàbá ẹ̀ lọ́pẹ́ fún wa. Justice for Joseph. Ẹ lọ bá wa wá the real father of Joseph, torí Bíbélì tẹ́ ń gbé kiri, ìwé Tales by Moonlight tẹ́ ń gbé kiri, bàbá méjì ní Bíbélì fún Joseph ọkọ Mary. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé bàbá méjì máa ń bí ọmọ kan ni? So justice for Joseph. Mo ti fún yín l'assignment ẹlẹ́ẹ̀kọ́kọ́. Ẹ má wá sórí comment section kẹ́ wá ṣe èbú. This is an intelligent conversation. Come and prove me wrong. Tẹ bá mọ̀ pé nǹkan tẹ́ ẹ gbé dání correct, ẹ gbọ́ rí nílé ayé yín, because ẹ ń kà á, ẹ ń kà. Fiction ti bà ayé yín jẹ́. Nǹkan táwọn pásítọ̀ yín bá sọ fún yín, àwa pásítọ̀ ṣe, àwa pásítọ̀ ṣe ni. Ẹ bá mi ṣe ẹ̀ṣọ́ yìí, ẹ jọ̀ọ́. Ẹ̀yin olólùfẹ́ òtítọ́ àti olólùfẹ́ òdodo, tẹ́ ẹ mọ̀ wípé ẹ sá sí under irọ́ tí wọ́n gbé wá fún yín, ẹ share program yẹn, jẹ́ kó lọ kí gbogbo àwọn folofolo. Kò sí anybody tó ń pè ẹ má wàá ṣe nǹkan kan. Èmi ò pè yín kẹ́ wá ṣe ìṣẹ̀ṣe o. Èmi ní a lot of àwọn èèyàn tó jẹ́ wípé they are close to me, wọ́n ṣe ìṣẹ̀ṣe, wọ́n ṣe Christian, wọ́n wà on their own ní àtìgbà tí wọ́n ti mú òótọ́ wọn. If you are a Yoruba person, you are just deceiving yourself if you don't know that you are oníṣẹ̀ṣe by default. Tọ́ba sọ wọ́n pé oníṣẹ̀ṣe ní àbí ìṣẹ̀ṣe ní, you are a Yoruba person. Nǹkan táwọn bàbá ńlá bàbá ẹ̀ ń ṣe láti bẹ̀rẹ̀ nìyẹn. Everything about you is ìṣẹ̀ṣe: your food, your clothes, everything, the blood that runs in your vein, oníṣẹ̀ṣe ni ẹ́. The spirituality aspect of ìṣẹ̀ṣe is what you may not practice, which is not compulsory and which is not going to send you to any hellfire or heaven if you do it or not. Yàtọ̀ sí àwọn ẹ̀sìn òfò, ẹ̀sìn àdánù tí wọ́n gbé wá fún yín, tí wọ́n wá fi hellfire, tí wọ́n fi wá dẹ́rù bà yín, torí pé ẹ̀yin náà lọ́pọlọ. Àwọn tó wá gbé wá fún yín gan tó fi dẹ́rù bà wọ́n sọ fún yín pé kò rí ìmọ̀, pé fake ni. Ṣùgbọ́n ẹ mọ̀ pé àwọn èèyàn dúdú tó bá ti gbà báyìí, wọ́n máa ń gbà ju àwọn tó ní nǹkan wọn lọ ni. Ẹ̀ẹ́dẹ̀ kì í gba nǹkan gidi, nǹkan burúkú lẹ máa ń gbé sórí jù. So ẹ lọ bá wa ṣe research lórí ibi tí kí ló ṣẹlẹ̀ tí Joseph tó fi ní bàbá méjì. Ṣé bàbá méjì máa ń bí ọmọ kan ni? Torí ní ọ̀tọ̀ ni bàbá Joseph nínú ṣé Matthew ni.
Màá bá yín gbé verses méjèèjì wá, màá wá post ẹ̀ sórí page mi. Ọ̀tọ̀ ni bàbá Joseph nínú Matthew, ọ̀tọ̀ ni bàbá Joseph nínú, ṣé Mark or Luke ni? Bẹ́ẹ̀ ni, because you are a novice, you are just coming on social media, everybody is just looking for recognition. Recognition for what, Ebenezer? Recognition for what? Jọ, kí ni nǹkan tí recognition yẹn fẹ́ tó fẹ́ bí fún mi? Ṣé owó ni? Can you tell me what the recognition want to give to me? Because you are a non-entity. You are a non-entity. You are an ignoramus. O mọ kankan. I am asking you an intelligent question instead of you to go and make research and come and tell me say everybody is just looking for recognition. Because ẹ̀yin tẹ́ máa ń ṣe "I don't care" kíní yìí náà, òun lẹ ṣe máa rí àwọn ọmọ làkejì yín tó yẹ pé wọ́n máa fall sínú pit, and you have the ability to bring them out of that pit, you will not do it because èmi, me and me alone, táwọn ti tèmi bá ti wà okay, èmi náà ti wà okay ni. But ambọ̀sibọ́sí ẹni tó jẹ́ pọ́pọ́lọ ẹ̀gàn kò gbádùn, ṣé òun ló fẹ́ help ẹlòmíì tó tọ́pọlọ ẹ̀ ò gbádùn? So irú Ebenezer Ojo yìí sìn is one of them. So ẹ jẹ́ ká má lọ jù. Now we are going back to ọ̀gbẹ́ni tẹ́ ń wò lọ́kàn yìí tó ń pè ní Bàbá Ajani Bello. Let me explain something to you. Àwọn bàbá wa, ó láwọn nǹkan kan tí wọ́n ṣe tó dẹ̀ jẹ́ wípé wọ́n ti ń padà wá fúnra wọn tí wọ́n wá ń correct. Irú wọn lèmi. Èmi mọ̀ pé èmi ò ń ṣe, èmi ti wá sílé ayé yìí rí, mo dẹ̀ ti ṣàwọn mistake kan tí mo dẹ̀ wá padà láti wá correct. Ṣé mọ bọ̀bọ̀ tí eyín ẹ̀ dípẹ́ta báyìí, ó ní gingivitis sọnù, tó ń pè rẹ̀ ní ṣé kinní kan olóríire Yorùbá? Ẹ ti máa mọ bọ̀bọ̀ yìí tó máa ń wà nínú, tó máa ń ṣe show ẹ̀ nínú oko báyìí, tó jáde fún Tani Ọlọ́run, tó sọ wípé kí ló dé tí Tani Ọlọ́run ṣe sọ pé kí àwo rere jẹ nímọ̀ rẹ̀rẹ̀ fún máa Ajani Bello yìí. Ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀, ẹ ti mọ̀. Ara àwọn ẹrú aláwù ní ẹrú Àràbù àtẹrú Fúlàní, òun ni bọ̀bọ̀ yẹn. Now ẹ wá worú bàbá yìí. Ṣé mọ̀ wípé bírú bọ̀bọ̀ yẹn ń sìn, tó sì jọ ọmọ kékeré nísìn, ó lè má ti jọ ọmọ 30 years old lọ, because ẹ mọ̀ pé poverty ti bà ayé wọn jẹ́, ẹ̀sìn wèrè tó ń ṣe yẹn náà ti bà ayé wọn jẹ́, ó ti jẹ́ kó máa look older than their age, I understand? So bó ṣe wà yẹn sìn, ó lè má jọ ọmọ 30 years old lọ. Ẹ wo bó ṣe rí. Ṣé mọ̀ pé bọ̀bọ̀ yìí sì máa dàgbà? Ó sì máa dàgbà, ó sì lè di 80, ó lè sì di 70, ó lè di 80, àbí? Tó bá wá dàgbà tán, irú bọ̀bọ̀ yẹn ni mò ń sọ, tó pe rẹ̀ ní iṣẹ́ àwùjọ olóríire ló ń pe rẹ̀ ní àbí whatever tó pe page ẹ̀. Bọ̀bọ̀ yìí sìn, tó bá wá dàgbà tán, tó pé 80 for instance, àwọn tó jọmọ kéékèèké wọn á máa pè ní àgbàlagbà. Ẹ wo wèrè tí bọ̀bọ̀ yìí ti ń ṣe láti kékeré ẹ̀. Ẹ worú ìwà ọmọ àlè, ọmọ ìrankíran bó ṣe wà yẹn. Tẹ bá trace ẹ̀ dáadáa, bọ̀bọ̀ yẹn, bọ̀bọ̀ tó wá challenge Tani Ọlọ́run, tó ní pé kí ló dé tó ṣe sọ pé ẹ kí Tani Ọlọ́run fi sí ẹ bàbá yìí pé kí awo rere jẹ nímọ̀ rẹ̀ pé ṣé awo ni bàbá yìí ni, àbí ṣé àwọn family bàbá yìí ni wọ́n sọ fún Tani Ọlọ́run wípé awo ni tó fi sọ bẹ́ẹ̀? Ẹ ti mọ bọ̀bọ̀ yẹn, ẹ̀yin tẹ bá mọ̀, ẹ ti mọ ẹni tí mò ń sọ. Náà tí bọ̀bọ̀ yìí bá wá dàgbà tó pé 80, ẹ wá máa pè ní bàbá. Ẹ ní mọ̀ pé ó ya wèrè títí tó fi dàgbà ni. Ẹ ní mọ̀ pé ó yọ̀dẹ̀ títí tó fi dàgbà ni. Ẹ ní mọ̀ pé kò sí ọpọlọ lórí ẹ̀ tó fi dàgbà ni. So nǹkan tí mò ń try láti sọ fún yín pé kò ń ṣe gbogbo àgbàlagbà ló lọ́pọlọ, kò ń ṣe gbogbo àgbàlagbà ló worth kán máa respect as àgbàlagbà. Ẹlòmíì wà tó jẹ́ pé ọmọ kékeré ni, ṣùgbọ́n ìwà àgbàlagbà ló máa máa wù. So àgbàlagbà is not by age, torí wèrè máa dàgbà, amukun mẹ́kọ̀ọ́ máa dàgbà, ọlọ́pọlọ dúdú máa dàgbà, ẹni tó rí ẹ̀ ò pé máa dàgbà. So for the fact pé wá dàgbà kò mí ní pé àgbàlagbà ni. Nǹkan tó wà ní ọpọlọ èèyàn ló qualify èèyàn plus that age as àgbàlagbà. So irú Ajani Bello yìí sìn, ó kàn gbé age sórí ni, kì í ṣe àgbàlagbà. He is not a person that should be respected, honestly. Tẹ́ bá dẹ̀ dig man yìí dáadáa, ẹ̀ dig ẹ̀wọ̀ ìran Fúlàní. I'm still coming, bóyá on Sunday or whichever day tí bá ní fóònù mi lọ́wọ́, I'm coming to come and do this show fún ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí àwọn videos tí man yìí ṣe ńgbà tó wà láyé.
I will play it for you guys. Ẹ̀yin tẹ́ ẹ̀ apply sentiment, ẹ̀ sọ pé ẹ jẹ́ káwọn family ẹ̀ mọ́. Kò sí anybody tó mú family ẹ̀ dání kó má mọ̀ ọ̀nà ẹ̀. Nǹkan tó ní kálukú bá ṣe, òun ló máa gbà. Ṣó ti yé yín? Àwa original, àwọn ọmọ ògidì, àwọn ọmọ ọkọ Yorùbá, ikú ò ń ṣe nothing sí wa. Wo àbẹ̀rù kú. Gbogbo wa la máa kú, àtẹni tó ṣe rere, àtẹni tó ṣèkà, everybody, agbádá ẹ̀ ní. Gbogbo wa la máa kú. Nǹkan tó ní kálukú bá ṣe sílẹ̀, òun ni wọ́n máa fi máa sọ̀rọ̀ ẹ̀ tó bá ti kú. Gbogbo sentiment wèrè tí gbogbo yín ń ṣe nígbà tí Abacha, ta ló rántí General Abacha? Mo mọ̀ pé most of ẹ̀yin stupid tẹ́ ń wá sóńdà comment section mi ńgbà yẹn, wọ́n lè má tí bí ya, wọ́n lè má bí ya láyà bàbá ńlá kú, most of you, nígbà ayé Abacha. Ta ló rántí ìgbà ayé General Abacha, tí General Abacha kú? Ẹ rí bí gbogbo everywhere ṣe ń jubilate torí wọ́n gbọ́ news pé head of state kú, General Abacha. Àwọn èèyàn wá ń dunnú, wọ́n wá ń yọ̀ kiri. Can you imagine? Èèyàn kú, àwọn èèyàn dẹ̀ ń yọ̀ kiri. Ká ní pé láyé ìsìn ni, most of you ẹ̀ ní sọ pé, "Ah, ẹ kí ló dé? Èèyàn tó ṣe kú, gbogbo ìlú wa ń yọ̀." Gbogbo ìlú ò ṣe ní yọ̀. Àní ìwà oníkálukú ló máa kú kù lẹ́yìn ìgbà tó bá kú tán. Nǹkan tó bá ṣe làwọn èèyàn máa sọ. Tó bá jẹ́ wípé General Abacha jẹ́ president tó dáa, ó kẹ́ jẹ́ fún yín lánàá president. Ìgbà tí General Yar'Adua àti President Yar'Adua kú, ẹ wo bí a lot of people ṣe bínú wọn ò ṣe dùn. Ẹ wo bọ́n ṣe wò pé, ah, because wọ́n ti ní hope pé bóyá máa yẹn ló fẹ́ wá bá wọn tún Nàìjíríà ṣe. Títí di ọ̀la, àwọn èèyàn sì ń sọ̀rọ̀ ẹ̀ bàbá Yar'Adua yẹn, wọ́n sì ń sọ̀rọ̀ ẹ̀ di ọ̀la. So eléyìí ò ń sọ̀rọ̀ wípé ẹ ó ṣẹ̀kú ni ẹ nídìí gbogbo eléyìí. Tèmi bá ti kú lọ, tí bá kú lọ́la, ẹ bọ́ ọ̀tà, ẹ wá bú mi. Èmi mọ̀ pé for sure ẹ máa wá síta wọn, but ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin olè Fúlàní, ẹ̀yin ìrandíran Fúlàní, ẹ̀yin lẹ lè bọ́ ọ̀tà kẹ́ wá bú Ìpìlẹ̀ Ọ̀rọ̀ because of wípé Ìpìlẹ̀ Ọ̀rọ̀ was fighting for what belongs to her, what belongs to her fathers, her forefathers, her great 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 grandmothers. Tí mo sọ pé irọ́ sẹ́ àní lajúlẹ̀ kí tàlùbọ́ kò wọ́ pé kẹ́ ẹ bà ìran Yorùbá jẹ́, ìran káàárọ̀ oòjíire jẹ́, kẹ́ ẹ bà orúkọ àwọn alálẹ̀ wa jẹ́. Àwọn tó bá jẹ́ wípé wọn tí understand nǹkan tí mò ń ṣe ń sìn, ó lè jẹ́ ìgbà tí irú wa ìbá lọ tán lọ́ṣẹ̀ṣẹ̀ máa wá máa understand pé, ah, ọmọbìnrin yìí dẹ̀ máa ń jáde ńgbà yẹn, ó máa ń sọ o. Irú bàbá yìí sìn tó sọ wípé àwa Yorùbá à ń ṣèyàn gidi, kò séèyàn re. Bó ṣe sọ ni, ó ní kò sí èèyàn re ní Yorùbá. Ó ní ní Yorùbá pé wọ́n máa sọ wípé tá a bá ń jà bíi kakúkọ́. Ó ní ṣùgbọ́n bí tóun ti wá, he is telling you indirectly pé òun ò kí ń ṣe Yorùbá.
Yorùbá yẹn ṣe èèyàn rí. Ẹ̀gbọ́n tí mo wí ní abápẹ́ta lórí ẹgbẹ́ mi ni Yorùbá yẹn ṣe èèyàn rí. Wọn ní bá ń bá ń jà.
Bíi kákúkọ́.
Àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ṣe wí nu?
Bẹ́ẹ̀ni.
Bá ń bá ń jà.
Bíi kákúkọ́.
Lókè lọ́dọ̀ ti wa nílẹ̀ Haúsá lọ́hùn, bẹ́ẹ̀ à ń bá ń jà, ẹnìkan kú fẹ́nìkan ni o.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí bíi ní ìfútayé jọ́hún tá a níwọ̀n yẹn, kò sọ́nà ń bẹ̀ mọ́. Kò sọ́nà àwọn alálẹ̀ ilẹ̀ yìí tá alálẹ̀ ilẹ̀.
Ẹ̀yin wèrè amukú mẹ́kọ̀ọ́, torí ẹ̀sìn wèrè, ẹ̀sìn orí ibú tẹ́ ti kó sínú brain yín, torí ẹ̀sìn tí àwọn Àràbù lásán lásán tí wọ́n já mọ́ nǹkan kan, Àràbù tó jẹ́ wípé ilẹ̀ aṣálẹ̀ ní ilẹ̀ wọn, tí wọ́n ò ní nǹkan kan nílùú wọn. Ẹ wá ẹ listen sí àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé wà very very sensitive tí bàbá yìí sọ, tó ní pé tá a bá ń jà nílẹ̀ Yorùbá, àwọn Yorùbá ní tá a bá ń jà bí ká, àwọn bàbá ńlá bàbá wa ló pòwe yẹ, àwọn alálẹ̀ tiwa ló pòwe yẹ pé tí a bá ń jà bí ká kú kọ́. Ìwọ bàbá burúkú yìí, bàbá burúkú yìí, ó wá òun wá sọ wípé tí a bá ń jà bíi kákú ni níbi tóun ti wá. Ẹ wá ní pé ká máa ṣe sentiment òfò, sentiment orí ibú torí pókú. Kò sẹ́ni tí ò ní kú. Àwọn ò bẹ̀rù ikú. Èmi bí mo ṣe wà yìí, ọwọ́ mi ni ìyá ìyá mi kú sí, ọwọ́ mi báyìí ni ìyá tèmi kú sí, ojú mi báyìí ni bàbá tèmi fi kú. Ikú Ṣe nothing sí mi. Nǹkan tí bá ṣe sílẹ̀ tí n bá kú kí n tó kú, òun ló wà very important sí mi, because I am still coming back. Gbogbo ẹ, you go to fire ìkéde kan, ẹ máa tanra yín. Bá a ṣe ń lọ la ṣe ń bọ̀. Mo máa ń sọ fún yín pé ilé ayé yìí is soldier go, soldier come ni, barracks no empty. Bẹ́ẹ̀ bá ṣe ló bá lọ, wàá tún padà wá. Nǹkan tó ní kálukú bá dẹ̀ ṣe sílẹ̀ ló máa bá. Èmi ti ń tún ti tèmi ṣe lẹ̀ ń sìn, because mo mọ̀ pé tí n bá kú tán, màá tún padà wá again. So ẹ má wàá ṣe sentiment òṣì bí ẹ èèyàn tó ṣe kú kíní kan àkútúkú. Ẹ mọ kọ́ sórí comment section, Tani Ọlọ́run, mo dẹ̀ máa tún sọ ọ́ ní báyìí ní gbangba. Àkútúkú bàbá Muyideen Bello Ajani Bello, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Àwọn family ẹ̀, ẹ pè wọ́n wá kọ́ wá sùn mí. Àkútúkú bàbá Muyideen Ajani Bello, àkútúkú ẹ̀ ní ọ̀nà ọ̀run. This man here, even if he was 100 years old, he never respected our ancestors. He never respected àwọn alálẹ̀. Ó lanu ẹ̀ gbàgà. Àwọn alálẹ̀ wa tí wọ́n ti exist thousands of thousands of thousands of years ago. He never respected them. Ó lanu gbàgà, ó bú Ifá. Oríṣiríṣi atrocities nínú ọ̀rọ̀ ẹnu ni máa yìí ti commit. You are now telling me pé ẹ kíní kan ẹ gidi. Àkútúkú Muyideen Ajani Bello, àkútúkú ẹ̀ lọ́nà ọ̀run. Tí ìpìlẹ̀ ọ̀rọ̀ náà bá ti kú, ẹ bọ́ ta kẹwàá sọ pé àkútúkú tèmi lọ́nà ọ̀run. I don't care. I don't give a damn. So gbogbo ẹ̀yin tẹ wá ń ṣe sentiment òṣì tó jẹ́ pé nígbà tí Abacha kú tí gbogbo ayé ń rejoice, tẹ́ ẹ̀ sọ pé ó ṣẹ̀ kú ni. Àbábàṣà ò ní family? Ṣé òun ò ní family tí wọ́n mọ̀ náà nígbà tó kú? Ṣé Abacha ò ní family? Kí ló dé tí gbogbo yín ṣe ń rejoice nígbà tó kú? Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́njú mọ́ Abacha, ẹ lọ bi àwọn ìyá yín àti bàbá yín ní pé ayé ìgbà tí Abacha kú, báwo ni gbogbo ìlú ṣe ń rejoice? Torí bàbá òpònú yìí tó ń la ẹnu ẹ̀, tó ń ba alálẹ̀ jẹ́, tó ń ba ilẹ̀ kóòtù ojíire jẹ́, tó ń sọ pé tí a bá ń jà bíi ká kú ni, ẹ wá ní ká máa respect ẹ. Àbáyé respect ò ní dáa. Ẹ wò, ẹ̀yin tèmi, mi ò ní ṣe jù báyìí lọ. Mi ì tiẹ̀ plan pé mo fẹ́ kí program yìí kó lọ jù báyìí, kó pẹ́ tó yìí, but it is what it is. Àwọn irúnmọlẹ̀, àwọn ló ń ṣiṣẹ́ wọn, èmi kọ́ ni. Bàbá Ifáyẹmí ni Ọlọ́run ò ní fọ̀run kẹ́. Ó máa padà wá bó ṣe wà yẹn, yóò padà wá. Gbogbo iṣẹ́ wèrè tó ti ṣe yìí tí mo mọ̀ pé ó jẹ àwọn míì láyé. Ṣé mo ṣe rí, you people are just gullible. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí social media, ẹ̀yin ẹrú àràbù, gbogbo yín, you are gullible. You people are just gullible. These people, they will not bring out their predicament to social media for you. Ẹ máa lo ọpọlọ yín. They will not come out when they are going through hell, when they are going through trouble. They will not come out on social media and show you what they are going through. But when they want to manipulate your brain, ìgbà yẹn ló máa jáde, ìyẹn lẹ máa rí. Nǹkan tí wọ́n bá fi hàn yín lẹ máa rí. But when they are suffering, bó ṣe wà yìí, bóyá ó gbó kú ni, kò sí kankan tó mọ̀ nínú yín. Bóyá ó gbó bí ajá kú ni, ẹ mọ̀, because wọn ò ní ṣòye fún yín lórí social media. Bóyá ó yàgbẹ́ sára kú ni, ẹ lè mọ̀ bó ṣe wà yìí. They will not come to Facebook to show you that. Ṣó ti yé yín? Bóyá ẹ̀jẹ̀ gbẹ lára ẹ̀ tó fi kú ni, you will not know. Ẹ kàn máa jáde ẹ iná ní láìna ìlọ́nì nà zoom àbí kí ni nǹkan tó máa ń sọ yẹn. Ẹ bàbá wa ó kúre ní o, ó ṣe gbá ni. Irọ́ ni gbogbo ẹ̀, all na lie. But you people are so gullible, ẹ lọ́pọlọ. Poverty Naija ti bà ayé yín jẹ́. You can't think for yourself. Nǹkan tí wọ́n bá ti gbé wọ̀nyí báyìí lórí Facebook, that's what you go with. Because bí bàbá yìí ṣe wà yìí, I am so sure pé ó máa jẹ ìyà àwọn iṣẹ́ burúkú tó ṣe, ó máa jẹ́ kó tó kú. Bó dẹ̀ ṣe wà yóò tún máa padà wá, yóò wá jẹ yòókù. Tí ò bá jẹ tán, yóò wá. Ìtorí ẹ̀ tẹ́ bá rẹ́ lòmíì tó jẹ́ wípé ó kàn suffer, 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 ó ti ṣe gbá, ó ti ṣà, ó ti ṣàwò, ẹ má blame ẹ mọ, ẹ má blame Elédùmarè, ẹ má blame anything. Ẹ mọ irú iṣẹ́ tó ti ṣe nígbà tó kọ́kọ́ wá sílé ayé, ẹ mọ̀. Ìtorí ẹ̀ ni àwọn bàbá wa ṣe sọ wípé àṣesílẹ̀ òun ni àbọ̀ wá bá.
Àṣesílẹ̀ òun ni àbọ̀ wá bá. Nǹkan tó bá ṣe ni wàá bá, ni wàá padà wá bá. It is not by religion. Kò sí nǹkan tó ń jẹ́ religion nígbà ayé bàbá wa. Kò sí Islam, kò sí Christianity. It is by your good works. Nǹkan tó o bá ṣe, nǹkan gidi tó bá ṣe, tó bá gbélé ayé ẹ̀ ṣe, òun ni wọ́n fi máa mọ irú èèyàn tó jẹ́. But because you people don't think, you don't have brain, you are so gullible. Poverty ti bà ayé yín jẹ́. Tó bá ti gbé sí àwọn politician yín, tó bá ti pín rice 5 kg fún yín, ẹ ti gbàgbé. Tẹ bá ti jẹ́ tán, ẹ tún bọ̀tà, ẹ máa sunkún. You don't think about your future. So me blame most of you, but we will continue to come out to keep saying the truth, to keep opening the eyes of people that cares to learn, because èmi, I always use myself as an example. Èmi ni mo jára mi. Kò sí anybody tó preach ìṣẹ̀ṣe fún mi. As at the time I stopped going to church, I never knew what is called ìṣẹ̀ṣe. Mo kàn make up my mind, I'm not going to go to church anymore. Islam is actually no, mo hate, mo ti hate àwọn yẹn láti bẹ̀rẹ̀. In fact, I am ashamed of my Muslim name. Mi lè pe orúkọ yìí Muslim fẹ́yàn. I'm ashamed because orúkọ yìí ò make sense sí mi. So I made up my mind pé I'm just going to be on my own. I know there is somebody somewhere. I know there is a supreme creator somewhere tí wọ́n ń pè ní Ọlọ́run. Ìgbà ẹ̀mí tẹ̀ tí ìmọ̀ Olódùmarè lọ títí ẹ mọ̀ bọ̀. Ìgbà tẹ́lẹ́dùmarè máa ṣe fún mi ńkọ́, lórí Facebook yìí náà ni mo ti pàdé Ìyá Ṣẹ́kẹ́ Òkú. And nǹkan tó attract mi mọ́ Ìyá Ṣẹ́kẹ́ Òkú ni pé she was also a former born again, former àgùntàn làwọn náà bí èmi báyìí. And when she started saying all that experience, I went back to listen to most of her video, to watch most of her video tó ti ṣe ní 2000 and 2000, like years ago. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ sí ní máa mọ̀ nǹkan tó ń jẹ́ ìṣẹ̀ṣe. Ìṣẹ̀ṣe, nobody convinced me, nobody talked to me. So kí la wá ń bá kiri? Ẹ wá máa ṣe sentiment òfò. Kí bàbá yìí kó pé 150 years old láyé, àkútúkútú ẹ̀ lọ́nà ọ̀run. Tó bá jẹ́ wípé irọ́ àrà, irọ́ òṣì, irọ́ wèrè tó máa ń pa fún yín pé ẹ nínú kòtò ẹ ó máa jìyà ní ká ló ká ní orí for real ni. Irú eléyìí, ayé ẹ̀ ti bàjẹ́ nínú kòtò, but inú kòtò tó ń parọ́ fún yẹn kò rí ìlò. Ẹ má gọra yín. Kò sí nǹkan tó máa ṣe nínú kòtò. Ẹ̀mí tó wà nínú ara ẹ̀, ó ti kúrò. Bí ó ṣe wà yìí, ẹ̀mí ẹ̀ ti kúrò, ó ti lọ bọ́ sínú ara míì. Ó máa tún bí bàbá yìí, ó máa padà wá. Ṣùgbọ́n whichever ẹ̀mí tó bá já sí, bàbá yìí á jẹ ìyà, á jẹwé ìyá ní ayé mi tó bá tún wá. That's confirm. Ó máa jẹ ìyà, á jẹ ewé ìyá. Bàbá Àjàní Muyideen Bello, ó máa jẹ ìyà, á jẹ ewé ìyá ní another life tó bá tún wá. Ẹ lọ kọ́ tìbí, ẹ lọ send ẹ̀ sí family ẹ̀ kó wá sue mi. Nǹkan tí mo máa sọ fún yín kò jù bẹ́ẹ̀ lọ. So ẹ bá ṣe ìṣó yìí tẹ́ ẹ bá tí ì ṣe ẹ, màá máa rí yín later. Ẹ ṣé gan. Thank you so much for taking your time and your data, especially ẹ̀yin tẹ́ wà ní Nàìjíríà. Ẹ ṣé. Gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi, èmi ò rí yín. Ẹ bú èbú yín dáadáa, èmi gan ready fún yín. Mo ti sọ fún yín pé mi ò ní business pẹ̀lú yín, torí gbogbo ẹ̀yin tẹ́ ń bú mi pátá, ọpọlọ yín ti lọ. Ẹ wà ní normal normal senses yín mọ́. Wọ́n ti kó yín ní dí ọpọlọ. He was buried at home like an oníṣẹ̀ṣe, àbí kílẹ̀ kọ́ yìí? He was buried at home. A gbọ́ pé inú yàrá lọ bury wọn sí. Àwọn aláìmọ̀ kan tó jẹ́ wípé wọ́n wá ń tàn wọ́n káàkiri orí social media, wọ́n ń fọ́ sure. Bàbá mi Láàrin jìnnà dún ẹkújọ́ mẹ́ta jàre. Mo mà ti rí yín tipẹ́. Ẹ ṣé jàre, bàbá mi. Mo kí yín bàbá, ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi. Ẹ ṣé. Mi plan show yìí o. Ọkọ mi inú bí mi pẹ̀lú àwọn comment òfò tọkọ̀ ń gbé sórí under comment section mi, but wọ́n ó dà pé wọ́n fẹ́ ginger swagger mi. Bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, ó yẹ kí n lọ máa make owó ni mi nípa ẹ wo owó ni ò jẹ́. Ẹ má jẹ́ parọ́ fún yín, torí àwọn ọ̀dẹ̀, àwọn amukú mẹ́ta tó máa ní lọ́wọ́ ṣẹ́ṣe, lọ́wọ́ ṣẹ́ṣe. Mò ń fa aṣẹ́ serious lẹ́nujọ́ mẹ́ta ilẹ̀ ìṣerí mi o. Ẹ because ẹ mọ̀ pé ìpínlẹ̀ ọ̀rọ̀ like owó gan. Mo like owó gan. Mò ń fa iṣẹ́ serious. Bí mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, owó ló yẹ kí n fi make, ṣùgbọ́n àwọn bàbá ńlá mi, àwọn alálẹ̀ mi, they worth more than money to me.
They are worth more than money to me. Ètò rẹ̀ mo ṣe take pé tó bá jẹ́ 2 hours gan mo lò, they are worth it and they are worth more than that. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n. So ẹ̀yin ọ̀dẹ̀ ẹ̀, àwọn mìíràn ni ẹ ó wà nílùú òyìnbó, ń ṣẹrú. Ṣé kò dáa kí n ṣẹrú nílùú òyìnbó ju kí n wá sí ìlú bàbá mi, ilẹ̀ tèmi, kí n wá ṣẹrú? A lot of you, iṣẹ́ tẹ̀ ń ṣe ní Nàìjíríà, èmi ò lè ṣe l'Amẹ́ríkà yìí. Ibi tẹ́ ti ń ṣẹrú, tẹ́ ń ṣẹrú dé, ilé iṣẹ́ tí ẹ̀yin ń ṣe ní Nàìjíríà, most of you, ibi tí wọ́n bà ayé ìlú yẹn jẹ́ dé fún ilé ayé yín níbí báyìí, àwọn iṣẹ́ menial jobs, àwọn iṣẹ́ tí ò gbádùn, ẹ lè ráwọn ọmọ wọn torí wọn pé kí wọ́n máa ṣe. Àwọn ọmọ wọn torí wọn ò pé lẹ máa rí tán máa ṣe àwọn iṣẹ́ òfò, iṣẹ́ tí ò make sense. Àwa táwọn wá láti Áfíríkà àtàwọn tó ń wá láti àwọn other country bí àwọn kòkòyè, àwọn Mexicans, àwọn kìnìún, àwọn ló máa ń ṣe irú àwọn iṣẹ́ yẹn. Àwọn ọmọ tí wọ́n iṣẹ́ gidi, iṣẹ́ tó make sense, iṣẹ́ tó fi yọ̀ǹgọ̀ lọ́ máa ń fẹ́ ṣe. Ṣùgbọ́n àwa dúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé Elédùmarè kàn ó kà wá mọ́ àwọn ọmọ wọn l'Amẹ́ríkà. Ọmọ Amẹ́ríkà mi gan òṣìṣẹ́ tèmi ń ṣe ìyẹn tún kọ́. Ọmọ ọlọ́mì tó jẹ́ American citizen mi kò ṣe iṣẹ́ tèmi ń ṣe. So kí wàá ní ẹ sọ pé ẹrú òyìnbó náà ló ń ṣe? Ẹ̀yin wèrè tó jẹ́ wípé ẹrú tẹ̀ ń ṣe nílẹ̀ yín gan ó ju ẹrú òyìnbó lọ. Ẹ̀yin idiot. Ṣebí ìlú òyìnbó yìí la wá, la rí bí wọ́n ṣe set gbogbo ẹ̀, a rí bí àwọn ọmọ wọn ṣe ń enjoy, tó ṣe ń ṣe everything. Làwa náà ní pé òkè lọ́pọlọ wá fi ṣí. Kí ló ṣe? Kí ló dé táwa náà, ilẹ̀ tiwa náà lè da? Gbogbo àwọn religious leader yín tí wọ́n ń kórìí yín babẹ́, gbogbo ọmọ wọn ló wà nílùú òyìnbó tí wọ́n ń ṣe dáadáa. Wọ́n pẹ́ yín sílé kéwú àti church, ẹ máa rùn pa, ẹ máa rùn pa. Mo wo fídíò kún máa tán pè ní Taiwo Òjó yẹn náà. Everyday, everyday, a máa ṣe program everyday lórí Facebook. Ẹ rí èlò, a lot of people máa kún nínú church yẹn. Máa wọ́n máa imagine pé ṣé àwọn people yìí, ṣé wọn ò níṣẹ́ ni? Ṣé wọn ò ń ṣiṣẹ́ ni? Báwo lè ṣe máa ṣe revival everyday, everyday? Ẹ̀yin tí ẹrú àràbù, wọn kó yín sínú mọ́ inú ilé kéwú, ẹ máa rùn pa, gbogbo yín á máa ṣe iṣẹ́ àfa. Ẹjọ́, kí ni ẹ fẹ́ fi iṣẹ́ àfa, kí lẹ fẹ́ fi dà nílùú yín tẹ bá parí, tẹ bá kọ tán? Ẹ jókòó, kẹ́ lo brain yín. Ẹ wá ríyàn kan tó jáde, tó ń já yín sí, tó ń fún yín ní information bó ṣe ń lọ. Ẹ wá tún wá bọ́ sí under comment section, ẹ máa bú ìyá láyà bàbá ńlá kun yín. Tí baby face mi bá ti ń tàn yín, ṣé irun funfun yìí gan lásán, ṣé kò yẹ kó ti ṣé irun funfun mi yìí, ṣé kò yẹ kó bá yín lẹ́rù pé mi ò ń ṣẹgbẹ́ bàbá ńlá bàbá yín àti ìyá láyà yín? Ẹ tẹ máa wá bọ́ sí under comment section, tẹ máa bú mi, but èébú yín ò so lára tèmi. Tí n bá fẹ́ kúrò lórí social media, màá ti kúrò tipẹ́. Nígbà ayé Tani Ọlọ́run, nígbà tí wọ́n fi mú Tani Ọlọ́run, màá ti kúrò tipẹ́. Ṣùgbọ́n èmi ẹ̀, tẹ bá ń gbọ́, na here we go, we go dey here together. We no go even die here, we go continue to dey for here together. Kò dẹ̀ sí nǹkan kan tí bàbá ńlá kú bàbá yín lè ṣe. Ṣó ti yé yín? Tẹ bá ṣe nǹkan kan fún péjì mi, màá tún padà wàá tún ṣí mi, a máa ṣí mi. Èmi ò gbowó, mi ì fẹ́ monetization. Kí Facebook ṣáà máa allow me anytime tí bá ti tan live báyìí, tí bá ti wà live kékeré ní yòókù. So ẹ ṣe, mo ti sọ báyìí, mo ti sọ pé dàbọ̀, ẹ jẹ́ tún sọ dàbọ̀ lẹ́ẹ̀kan sí mi ní sọ̀rọ̀ mọ́. Ẹ bá wa ṣe ẹ̀ ṣòyí ẹ, adúpẹ́. Ẹ máa retí o, Jésù ti rógo. Ẹ tẹ time birthday yìí náà ni a máa fún ní gbàgbós. Ìwé burúkú tẹ̀ ń gbé jáde, tẹ̀ ń gbé dání ẹ̀, gbogbo errors, gbogbo irọ́ tí wọ́n ti pa fún yín nínú ẹ̀, a máa kó jáde fún yín. A máa béèrè question. Ẹ má sọ ọ́ dìjà. Tá bá ti béèrè question, ẹ fún wa ní answer. Ẹ má fún wa last time wèrè tí ò make sense, tó yẹ pé tẹ bá sọ fún àwọn ọmọ kékeré gan, ọmọ máa wò yín pé ṣáǹtì ìgbádùn àbí ṣọ́nkú ìgbádùn, báwo lè máa sọ̀rọ̀ báyìí? Ṣó ti yé yín? Àwọn ọmọ ìlú òyìnbó ń bìbà yìí, gbogbo nonsense táwọn religious leader yín tó máa ń kó sí àwọn ọmọ tí yín lórí, wọn ò lè gbà. Látọmọ ọdún 5 lọ́ọ́ ti máa béèrè kí tiẹ̀ lọ́mọ ọdún 5, ọmọ ọdún 3. Ìgbà tí mo ṣe ń ṣe kiri yó, àwọn ọmọ mi ọjọ́ ọmọ ọdún 4 lọ, àwọn méjèèjì, wọ́n ń béèrè lọ́wọ́ mi pé, "Mom, why would you say Jesus is God? Like, really? Did God come down and become a man?" Àwọn ọmọ ọdún 4, orí wọn pé, ọpọlọ wọn pé. Iṣẹ́ ẹ̀yin tó jẹ́ wípé wọ́n ti kóṣì sí yín lọ́pọlọ. Ẹ ṣé jàre, ẹ jẹ́ ká máa lọ yìí ta sọ́tò. Màá máa rí yín bóyá ọ̀la àbọ̀túnla, because mo máa wà consistent. Kò bá jẹ́ 10 10 minutes, I will come out and do a show. Ẹ̀yin Israeli, ẹ̀yin ẹrú Israeli, ẹ gbáradì, ìpìlẹ̀ ọ̀rọ̀ ti dé fún yín. Ẹ̀yin ẹrú Israeli, àwọn aláàfẹ́ sinmi lọ́wọ́ ìpìlẹ̀ ọ̀rọ̀.
But yóò mí pé tí bá rí misbehaviour Aláwọ̀ àti Muhammadu lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kí n má bọ́ta o, má bọ́ta, but Allah ó máa sinmi díẹ̀. Màá kàn máa bá wọn Àkànbí ọlọ́ba, màá bá wọn ṣe ẹ̀ṣọ́ wọn, but èmi fúnra mi life Jésù rogo. Ẹ ṣé, ó dàbọ̀. Ẹni wonderful evening.